Editor ló sọ pé ẹsẹ̀ ń dùn bọ̀dá yìí, wọ́n á ń béèrè pé.
Òun náà ti mọ̀ pé kò sí solution kankan ju kí wọ́n gé ẹsẹ̀ yẹn lọ.
Kí wọ́n gé ẹsẹ̀.
Òun fún ara ẹ̀ náà ti mọ̀ kò sí àwọn pé bóyá à ń fi kíní bò náà, gbogbo ohun tó wà nínú ẹsẹ̀ pátápátá ló ti kú. Egbò tó dẹ̀ wá wà ń bẹ̀ yẹn, kò sí bó ṣe fẹ́ ṣe torí orí egungun yẹn ló ń Ló fi ń tẹ̀lẹ̀.
Ló fi ń tẹ̀lẹ̀. Ha.
Kò jiná.
Ọlọ́run.
Orúkọ mi ni Fatia. Mo ń gbé ní Leprosy Colony. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá ràn wọ́n lọ́wọ́ lágbára Ọlọ́run. Wọ́n á bá mi mú ọwọ́ àwọn ọmọ náà débi gíga lágbára Ọlọ́run. Wọn wà ní táwọn náà lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Èmi náà wá máa ṣe iṣẹ́ gidi fún wọn lágbára Ọlọ́run. Wọ́n á ràn mí lọ́wọ́.
Báwo nínú yín ṣe dùn tó pé ẹ rí irú àǹfààní yìí?
Inú mi dùn gan pé mo rí àǹfààní yìí, tó pé àwọn ẹlòmíì ò rí àǹfààní tí mo ní, wọn ò rí bẹ́ẹ̀ jẹ́.
Inú mi dùn. Mo ti ń wò bí mo ṣe fẹ́ ra kínní. Nígbà tó lọ sọ pé mo máa ṣe freedom, mo ní báwo mo ṣe fẹ́ ra machine. Mo kàn fi iye kọ̀ọ̀kan síbẹ̀ pé tí n bá rówó tó bá kù, máa fi rà. Ṣùgbọ́n bí mo ṣe rí tó ń gbé kinní yẹn nínú rẹ̀ kinní, inú mi ti dùn kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ pé ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi kí wọn o. Àwọn ọmọ wọn ò ní mọ̀ bàjẹ́.
Àmín.
Wọn ò ní mọ̀ ìnira.
Àmín.
Lágbára Ọlọ́run. Níbi tó wà lọ́hùn, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú. Ẹ bá mi kí wọn dáadáa, wọ́n ṣe, wọ́n kò fẹ́, wọ́n kọ́ ìgbàgbé. Wọ́n ti ní, wọn ò ní ní mọ́, kò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmín o.
Ẹ bá kí wọn dáadáa, mo dúpẹ́ o.
Àmín.
Mo dúpẹ́ o. Ẹ ṣé. Ẹ ṣé àdúpẹ́ mà. Ẹ̀yin náà ṣe wọ́n mà. Ẹ ṣé àdúpẹ́.
Bí wọ́n bá gun ẹṣin nínú mi lónìí, kò lè kọsẹ̀, nítorí pé àṣeyọrí kan tún lèyí wípé látara yín ẹ múnú àwọn kan dùn. Bẹ́ẹ̀ ṣe múnú àwọn ènìyàn dùn yìí, ẹ ní rógun ìbànújẹ́ nígbà kankan. Ẹ̀yin tí Ọlọ́run lò fún wa lọ́tùn lósì, àwa ò mọ̀ yín o, Ọlọ́run mọ̀ yín. Ọba tó mọ̀ yín tó mọ̀ yín yẹn, àwọn tẹ́ ń ṣe fún ò mọ̀ yín. Ẹ ṣe láti gba ọpẹ́ padà, ṣùgbọ́n àwa mọ oore ló jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ yín, torí pé Ọlọ́run á san fún yín nílọ́po ìlọ́po, ó dá mi lójú ni. Bíbélì tún sọ pé ẹni tí kò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun.
Tẹsalóníkà kejì orí
Bíbélì tún sọ wípé ẹni tó bá kọ̀, tó kùnà láti pèsè fún ilé ẹ̀, láti bọ́ ìdílé ẹ̀, láti pèsè fún ilé ẹ̀, ó sẹ́ ìgbàgbọ́, ó burú jà láìgbàgbọ́ lọ. Wòlíì ni yín, bàbá.
Mo bọ̀, ṣé èmi tí mo rìnrìn tí mo gba ọ̀kadà bíi méjì tó gbà dànù lọ́wọ́ mi, kí lẹ́fẹ̀ẹ́ kí n ṣe sí? Ṣé mi ìpèsè fún ìdílé mi?
Gbogbo story tẹ́ ń sọ yìí ni wọ́n ti sọ, ṣéjú tí yín ni wọ́n ṣe sọ náà.
Ẹ ṣe sórí o. Tẹ́ bá sòótọ́ ọ̀rọ̀, ẹ bá sòótọ́ ọ̀rọ̀ o. Tẹ́yìn bá sòótọ́ ọ̀rọ̀ ni mo like jù.
Àwọn wo ni
Jẹ́ kí lọ gbọ́ ọ̀kadà lọ́kadà títí ni.
Ọ̀kadà nìkan kọ́ ni iṣẹ́ nílùú yìí.
Ẹ̀dẹ̀ sọ pé ó gba ọ̀kadà méjì lọ́wọ́ yín.
Bó dẹ̀ sọ gbọ́n gan bá mo ní mi lè gún. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe You are lying, sir.
Máa ń la. Mi ò láyìn mọ̀.
Báwo ni ọmọdébìnrin yìí
Ṣé nígbà tí mo wá ọ̀kẹta, mo wá kẹta, kéèyàn máa ṣe bá fún gbogbo ènìyàn. Ìyá kan wà bí ó ti kú, kọ́lọ́ kó fọ̀rọ̀ kẹ ìyá jẹ́ ni ìyá bá pè mí pé ìyàwó mi ló ń ṣe mí.
Yorùbá Gidi TV.
Ẹ má dúró sínú òrùn.
Ẹ má dúró sọ́nà.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ẹ̀yà. Ẹ̀hẹ́n. Ẹ súnmọ́ wa, ẹ má wulẹ̀, ẹ má fojú pamọ́. Àwọn àgbà télọ̀ mẹ́rin àbí mẹ́ta ni?
Àwọn Professionals.
Àgbà télọ̀ mẹ́rin tí wọ́n rán aṣọ.
Wọ́n wá fọkùnrin sáàrin.
Ẹ̀yin náà lè rán tọrùn yín fúnra yín àbí?
Ẹ sọ̀rọ̀.
Àtẹ̀yin náà, ẹ̀yin lè rán ti yín. Ẹ̀yin lè rán ti yín.
Ìyẹn jọ ready made.
Rárá. It's a soul made.
Fẹ́yìn tẹ̀ ń wò wá, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony la wà. Àwọn èèyàn ń ṣọdún, wọ́n ránṣọ ọdún. Àwọn èèyàn wa tí wọ́n wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, níbi táwọn èèyàn kan ti wò pé bóyá ó ti tán fáwọn, tí àwọn kan sì gbà pé kò tán síbẹ̀, ayé ń tẹ̀síwájú. Ibẹ̀ la wà yìí tá a ti ń sọ fún wọn pé kò tán síbẹ̀ o, ọjọ́ iwájú tó dáa ṣì wà, kéèyàn má wo ipò tó wà láti fi rora ẹ̀ pin. A fẹ́ rán aṣọ fún àwọn èèyàn. Àwọn wo gan la fẹ́ ránṣọ fún, mọ́mì?
Ẹ ṣé.
Báwo lọ̀rọ̀ aṣọ ṣe jẹ́?
Ẹ ṣé. Ọ̀rẹ́ mi kan náà tí mo sọ nígbà tí a pàdé àwọn òbí yín, Òun náà ló tún rán mi sí yín. Ó wá sọ pé gbogbo àwọn ọmọdé tó wà ní colony, màmá tó tún bí òun, wọ́n sọ pé wọ́n fẹ́ ra aṣọ fún wọn. Ṣé mo máa rán wọn tó máa rán? Mo wá bí Mr. Jimoh. Mr. Jimoh ní àà, àwọn àgbà tailor wà láàárín àwọn. Mo ní lóòótọ́, iṣẹ́ ti ṣe. So aṣọ yẹn a ti rà á. So mo sọ fún madam, ẹ ka gbogbo àwọn ọmọ tó wà ní lepers colony, wọ́n ní 71. Ẹ wọ̀n wọ́n, ká total gbogbo yard tó máa tó wọn rán aṣọ tó fine, ẹ má lè manage. So gbogbo ẹ̀ wọ́n ṣe gbogbo wíwọ̀n yẹn, wọ́n dẹ̀ fi ránṣẹ́ sí mi. So aṣọ yẹn mo ti rà, ó wà nínú boot.
70 One children.
71 children. Ni wọ́n a fẹ́ ránṣọ fún.
Bẹ́ẹ̀ bá gbàgbé.
Màmá náà ò tún fẹ́ kí n dárúkọ àwọn o. Grandma yẹn náà sọ pé Ọlọ́run mọ àwọn.
Ẹ bá mi pàtẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún grandma àti ọmọ wọn. Wọ́n wà ní diaspora, wọ́n ń ṣe bẹbẹ. Ọlọ́run gbénu wọn ṣe bẹbẹ fún àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́. Inú mi sì ń dùn gan ni. Kì í ṣàwọn nìkan àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV tí ọba tó dá ayé dá ọ̀run dìídì fọwọ́ tọ́ lọ́kàn láti máa fi àánú hàn sí àwọn èèyàn tó nílò àánú. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń nawọ́ àánú sáwọn tó nílò àánú, ẹ ó máa rà àánú gbà. Ẹ má gbàgbé wípé lásìkò tí wọ́n ń ṣe Children's Day náà, la wá láti wá pín aṣọ ready made fún àwọn ọmọ kéékèèké. Àsìkò ọdún tún rèé o, ọdún lọ́dún iléyá o. A dúpẹ́ fọlọ́run, Ọlọ́run tún fọwọ́ tó àwọn kan lọ́kàn láti ṣe yìí. Wọ́n ti ra aṣọ yẹn, ó ti wà ńlẹ̀, ó kù rírán. Wọn ò kódà, tí ò bá jẹ́ pé àwa yáwọ́ láti send owó tí wọ́n ó fi rán aṣọ, wọn ò sọ pé àwọn ò tún ní sàn yẹn náà. So, wọ́n tún wá ṣàwọn bẹ́bẹ́ míì tá a ṣàlàyé tó bá yá. Báwo la ṣe fẹ́ rán aṣọ yìí? Báwo la ṣe fẹ́
pín in ní rírán?
Pín in ní rírán 71. Báwo lẹ ṣe pín?
Ọkùnrin.
Ọkùnrin 36.
36 ọkùnrin ni àwọn ọmọ.
36. So obìnrin, àwọn obìnrin náà bíi 35.
Ṣé gbogbo yín lẹ wá máa aṣọ ọkùnrin àti obìnrin rán? Ẹ̀hẹ́n, aṣọ obìnrin nìkan lẹ̀yin rán. Obìnrin nìkan lẹ̀yin rán. Ẹ̀ rán tọkùnrin àti obìnrin. Ẹ̀yin tọkùnrin. Ok. Àwọn rán méjèèjì. Ó dà pé ẹ̀kọ́ tí ń fojú mímu hàn. Ẹ ti ní kíní tẹ́ fi máa rán náà. Ẹ̀yin ti ní Machine.
Machine.
Ẹ̀yin ò tí ní machine. Ok, ẹ̀yin ti ní machine. Ẹ ti ń rí wa nílẹ̀. Ṣọ́ọ̀bù yín náà ti pè yín wá sí àbí?
Ẹ bá mi tún sọ, ẹ bá mi tún sọ, ẹ bá mi tún sọ.
Machine.
Bẹ́ẹ̀ ni, mi tí ní bó ṣe ṣe freedom ni, so ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo wà.
Ok, tẹ́ ti ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù yín. Ibo lẹ̀yin tí ń ṣiṣẹ́ tí yín?
Mo ṣe ń kọ́ṣẹ́ ni.
Ẹ ṣẹ̀ ń kọ́ṣẹ́ ni. Ẹ ò tí ì ṣe freedom. Ok, ẹ̀yin ti kọ́ṣẹ́, ẹ ti ṣe freedom àbí?
Ẹ ọ̀nkú, ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, mi mọ̀ pé mo
Ṣé ẹ ti kọ́ṣẹ́, ẹ ti ṣe freedom? Ìgbà wo lẹ ṣe freedom?
Last year.
Ọdún tó kọjá, oṣù wo lọ́dún tó kọjá? Àwọn gan tún mọ, àwọn ni wọ́n, láì ṣe àwọn ni wọ́n ṣe freedom, àwọn mọ ìgbà tẹ́yìn ṣe freedom, ẹ̀yin kò rántí. It's okay. Ẹ̀yin ńkọ́?
Inú ṣọ́ọ̀bù mo ti ń ṣiṣẹ́.
Ibo ni ṣọ́ọ̀bù yẹn wà? Ẹlẹ́gà.
Ẹni machine tì yín.
Ẹ̀yin náà ńkọ́? Ẹ ní machine tì yín.
Nígbà tẹ́yìn ṣe freedom, ẹ kọ́ àwọn irinṣẹ́ lọ ṣe freedom.
Machine kan náà ni.
Ẹ rà.
Ẹ ti ní machine.
Ẹ ní machine. Ẹ ti ní machine kan.
Ṣé ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀ ni pé daddy ẹ̀, kí daddy ẹ̀ tó kú, because ní nǹkan bíi 2013 wọ́n ti fi sí ibi iṣẹ́, ó dẹ̀ kéré gbọ́ngbà ẹ̀. But time tí daddy ẹ̀ wá gba owó pension kó tó di pé wọ́n kú, wọ́n wá ní káwọn lọ ra machine fún un. But machine yẹn ló ń lò, but bó ṣe wá ń yọwọ́, ó ń rí túnṣe.
Bóyá wá ń wo bí pé bó ṣe ti dàgbà tó, mi wá lè sọ bí omi lè sọ nature machine yẹn nísìn.
Ṣùgbọ́n lédè kan, machine wà.
Machine wà.
So ẹ̀yin ò tí ì ní machine, ṣùgbọ́n àìní machine yẹn, báwo lẹ ṣe wá ránṣọ ẹ̀ báyìí?
Mo máa rán lọ́dọ̀ rẹ̀.
Ẹ máa rán lọ́dọ̀ rẹ̀ yín. Ibo lọ̀rẹ́ yín yẹn wà ní tiẹ̀? Ní ṣọ́ọ̀pù ẹ̀ wà? Ní ṣọ́ọ̀pù ẹ̀ lẹ ti máa ń tẹ́ bá gbaṣẹ́. Bẹ́ẹ̀ ṣe wá ń kọ́ṣẹ́ lọ́wọ́, ṣe ti mọ̀ọ́rán dáadáa ṣá?
Ti mọṣẹ́.
Tọrọ yín ìta ló bá yín rán. Ok, so báwo lẹ̀yin ṣe máa rántí yín?
Ibi tí mo manage náà ni màá sí.
Ibẹ̀ náà lẹ ti máa ṣe. Ok, ẹ̀yin ní ṣọ́ọ̀pù ibí náà lẹ ń lò àbí ṣọ́ọ̀pù yín? Ok, ẹ̀yin náà ti ní ṣọ́ọ̀pù àbí? Ibo ní ṣọ́ọ̀pù yín wà? Ẹlẹ́gà. Ìdí tá a fi ń béèrè ni pé ẹni tá a fẹ́ gbéṣẹ́ fún, tá a fẹ́ kó bá wa ránṣọ fún àwọn ọmọ wa, a ní láti mọ̀ wọ́n. Àbẹ́ get ẹ̀? Ẹ̀hẹ́. Ara ìdí tá a fi ń béèrè, kan lára àwọn ìdí tá a fi ń béèrè nìyẹn. So inú colony náà sì ni ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ń gbé àbí? Ẹ wà affiliation lè bó mọ̀ pé. Ok, no problem, no problem.
Ṣé lè jẹ́ ká mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ Nínú colony látọ̀dọ̀ tiẹ̀.
nínú bíbà yìí?
Ọmọ gbogbo mi jẹ́.
Ọmọ ta ni?
Ṣé màmá àbí bàbá?
Ok.
Ọmọ pass yẹn.
One of the inmates.
Ok.
Bàbá àbí màmá?
Màmá.
Màmá.
Màmá ẹ̀.
Ok, well.
Ìwọ ńkọ́?
The same thing. One of the inmates náà ni màmá ẹ̀.
Bàbá ẹ̀.
Ok.
One of the inmates náà ni màmá eléyìí náà.
Màmá eléyìí náà.
Ok. Ẹ̀yin ńkọ́, mummy wa?
Ọ daddy ọkọ tiwọn.
O bàbá ọkọ wọn.
Bàbá ọkọ tiwọn. Ẹ̀hẹ́n.
Ọkọ yín ò kì í ṣe pass.
Ok, bọ́ bàbá ọkọ wọn.
Ọkọ yín wà. Wọ́n wà bí ẹjọ́ ń ṣiṣẹ́. Ṣé tailor làwọn náà?
No, ọkọ̀ máa ń wá bí.
Ọmọ wa ń ṣe ìjọba. Okay.
It's okay. Báwo lẹ ṣe fẹ́ gba owó? Mummy tí ń bá yín sọ tẹ́lẹ̀. Báwo lẹ ṣe fẹ́ gba owó báyìí?
Àwọn méjì yìí rán aṣọ ọkùnrin, so they are going to share the 36 àbí between the two. Àwọn méjì yìí náà wọ́n ránṣọ obìnrin, they have 35, but arábìnrin yìí kò ní machine. Ṣé wọn kó máa lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ lọ rán ni? Mélòó lẹ máa yọ̀ǹda fún nínú 35 yẹn kó rán?
Báwo lẹ ṣe fẹ́ pín? Àárín ẹ̀ méjèèjì ní 35 yẹn wà.
No, ẹ sọ.
Ṣé ẹ máa pín dọ́gba ni? Ṣé ẹ máa pín kéré ni? Ṣé
A lè pín dọ́gba.
Wọ́n pè ní 18 17.
18 17.
Kó mú 17, káyọ̀ mú 18. Ẹ ṣe jẹ́ kó dọ́gba báyìí. Ṣe bí 35 ni? Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Ṣé mọ̀ pé owó la fẹ́ san? Àwọn dẹ̀ ń tọ́mọ lọ́wọ́. Ìwọ ni kó mú 20.
Àwọn kọ́ ló lọ́mọ.
Mo kàn pọn ọmọ.
Ẹ kàn pọn ọmọ yìí, so ẹ̀yin gan free. A ó ti dá báyìí o. Ókè ó ta torí mo wò pé ọmọ tí wọ́n ń tọ́ yìí kán lè ráyè fún ó dá 18 17.
No, mummy ẹ̀ ń ṣerun lọ́wọ́ ni
17.
So ẹ̀yin 18 18, kò sí jà àbí? Àǹtí mi, ẹ dẹ̀ ṣọ́ọ̀pẹ́ lè gbé aṣọ ọkùnrin dáadáa.
Tó máa ṣá prápra.
Ó dá yín lójú tó máa ṣá prápra. Okay. Tí ò ní sí pé bóyá ṣe lọ.
Ọ̀yànwọ́ kan wá gùn jù kan lọ.
Jù kan lọ, àbí kí ṣòkòtò Àbí kó wú bí.
Ṣòkòtò wa rí kẹ́ńbẹ̀.
Ọ̀gá ni eléyìí, wọ́n ti train àwọn ọmọ tó ti ṣe freedom.
Really? Ah, I salute. That's very good.
So báwo lẹ ṣe ní ká sanwó báyìí?
Ìbàjẹ́ transfer. Now ẹ ti wá ìlàyé mi pé kò sí material ń bẹ́ o. So báwo ni mo ṣe máa mọ? Ṣé oníkálukú á gba phone number mi? Tẹ́ bá ti wá mọ àwọn ọmọ tẹ́ fẹ́ ránṣọ fún àtàwọn style tó fine, ẹ lè mọ cost of material tẹ́ máa lò per each person. So ẹ wá pè mí, ẹ sọ fún mi. Gidi wọ́n ti fi owó material sílẹ̀ àti owó tailoring wọ́n ti san.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́
Àpò yín ò ní gbẹ o. Ibi tẹ́ tí mu kò ní, ọwọ́ yín ò ní kanlẹ̀ o.
Ká máa dúpẹ́ fọ́lọ́run.
Mo lóòótọ́ mo bá yín dúnàádúrà pé kẹ́ gba 500. Mummy tó ń ṣaṣojú yín, wọ́n ní kò ṣeé dín. Ẹ̀yin náà ti ń mirí. Ah, ok. So àti pé kẹ́ gba 500. Mummy dẹ̀ ní rárá, pé àfi dandan 600.
600 fọ́mọ kan.
Fọ́mọ kan. Ẹ jẹ́ ká san 500 fọ́mọ kan.
Wọ́n ti sọ dáadáa náà àti mo ṣe bẹ́ẹ̀ yẹn.
Ok.
Kò burú, no problem.
600 fọ́mọ kan, no problem.
So 600 fọ́mọ kan. So ẹ wá pè mí nígbà tó ní kálukú bá ti mọ ọmọ tó fẹ́ ránṣọ fún, style tó fẹ́, á wò pé òun need lining báyìí, òun need button báyìí, òun need zip báyìí. So oníkálukú á wá pè mí, á sọ fún mi pé mo need ₦2, mo need ₦100 fún material.
Èmi ò bá sọ báyìí wípé kó jẹ́ wípé
Ṣùgbọ́n o, ok.
Same style kọ́ o.
Ah, ẹ jẹ́ kí gbogbo wọn, àwọn obìnrin kó wà uniform,
Kó uniform.
Kó rán same
káwọn ọkùnrin náà kó wà
Uniform.
Ah, ó ti dáa.
Kálukú máa bọ̀, tó kàn jẹ́ pé ọ̀nà tí style tí material lè fi ṣe kinní ni wípé ọmọ kan bó ṣe ga ju
Wọ́n á gbà lò ó. ìkejì lọ.
Kò sí problem.
So kó jẹ́ uniform.
So jẹ́ uniform style. Ó dáa, no problem.
Ṣùgbọ́n o, báwo ni yóò ṣe rí lára yín tó bá ṣẹlẹ̀ pé àwa wo ẹnìkan láàrin yín, alá ò ní fún lówó? Tó bá jẹ́ ẹ̀yin ni.
Pé mo ṣiṣẹ́ tán, wá sọ pé ẹ̀ ní fún mi.
Ẹ a kàn wá wò pé owó yìí o, a ní fún òun. Wípé ó kàn wù wá ká má fún lówó.
Kò sí nǹkan tá a máa ṣe náà. Ẹ̀yin lẹni wá.
Ah, Ọlọ́run ló ní wá o.
Ọlọ́run ló ní gbogbo wa. Bẹ́ẹ̀ ni.
Uncle mi sọ̀rọ̀.
Torí bí mo ṣe wà ńbí, ọkàn mi ń sọ fún mi pé ẹnìkan wà tá ò ní fún lówó nínú yín. Mo wá wò pé ṣẹ́ni yẹn ò ní bínú.
Ọkàn tèmi náà ń sọ bẹ́ẹ̀.
Àbí mummy?
Àwọn tó bá kàn náà jọ máa ṣe ẹ̀ mọ́ra wa lọ́wọ́.
Ẹ máa ṣe ẹ̀. Àǹtí, torí pé ò tí ì kọ́ṣẹ́ tán, a ò ní fún yín lówó. Ṣó tọkàn yín wá? Ó tẹ́ yín lọ́rùn?
Ṣó máa ránṣọ yẹn dáadáa?
Ẹ dẹ̀ ní ojú ò ní máa ro yín pé kò tí ò yọ owó. Ẹ máa ṣe é.
Báwo ni owó àwọn ìpéǹpéjú yìí ṣe
Báwo ló ṣe fẹ́ wá yọ?
Ok, ọ̀rẹ́ ìyàwó. Ìjọ́ wo lẹ ń ṣe wedding?
Ọmọ kan ṣe wedding lọ́dọ̀ wa níbí.
Ń bí.
Ok.
Ẹ ṣe ìyàwó Sátidé.
Ara àwọn make-up rèé.
Ẹ wàá pè wá.
Ṣé ká má bàa jẹ́ nínú rice yín?
Àmàlà ewédú àdúgbò yàdé máa dùn.
Ó máa dùn gan. Lọ fresh ewédú ni.
Ẹ dẹ̀ pè wá.
Kò sí wàhálà.
Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o. Ọlọ́run á máa bá gbé o. Ìró ayọ̀ lẹ máa máa gbọ́ pẹ́ o. Àwọn tí ò tí ì ṣe wọn á lọ́kọ alálùbáríkà lórúkọ Jésù.
So a ò ní fún yín lówó. Mi ò ṣàwàdà o. Ẹ̀yin ni o. A ò ní fún yín lówó torí pé nǹkan ṣẹ́ lọ́wọ́ ni. Ṣùgbọ́n àwọn màmá tọ́lọ́run ń lò, wọ́n ní tàbá ní fún yín lówó nítorí pé nǹkan ṣẹ́ lọ́wọ́. Ká jọ ronú nǹkan tẹ́ lè need gẹ́gẹ́ bí ẹni tó ń kọ́ṣẹ́ lọ́wọ́. Ṣé ìyẹn náà tún máa tẹ́ yín lọ́rùn? Ẹ̀ ń rẹ́rìn-ín. So, màá wá bẹ gbogbo wa ká má wò pé bóyá owó iṣẹ́ lásán lẹ fún èmi. Ń tẹ́ ẹ fún ẹni tẹ́ lẹ́ni fún lówó yìí gan ju owó iṣẹ́ lọ. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé ìfẹ́ la fi ń gbélé ayé yìí? Bá a bá kọ̀ láti fìfẹ́ gbélé ayé, ayé á di rúdurùdu. Òun ló bí n táyé dà lénìí tó fi ń nira láti gbé fún ọmọ ẹ̀dá èèyàn. Ìran èèyàn ti ba ayé jẹ́ gan. So, àfi ká jọ fi ìfẹ́ ṣe é. Ṣọ́rọ̀ mi yé yín sìn. A ó gba aṣọ yẹn sílẹ̀ báyìí. Nǹkan tí a máa fún yín, ó ṣe é ṣe kó má tó owó yẹn. Tó bá jẹ́ pé òwú àtàbẹ́rẹ́ la fún yín, ẹ máa fi ìdùnnú gbà, àbí? Ok. Ẹ jẹ́ ká lọ síbi tí àwọn nǹkan yẹn wà. Nǹkan tá Wọ́n ní ká fún yín.
Súnmọ́ mi. Ìyá fọwọ́ kàn. Kí lorúkọ ẹ?
Fatia.
Fatia àbí Fatia? Fatia. Ní orúkọ ọ̀rẹ́ mi tí ó sọ fún mi pé kí n jọ̀wọ́ kí n má dá orúkọ òun. Ọlọ́run mọ̀ ọ́n. Òun ló ronú pé Fatia òun kọ́ṣẹ́ lọ́wọ́, ó ti mọṣẹ́ dé tí o lè dá ránṣọ, pé ká gbé machine ìránṣọ yìí fún ẹ. Gbogbo iṣẹ́ tó bá dẹ̀ ṣe ní kọ́lọ́nì yìí fún àsìkò yìí, kó o fi kíwọ náà fi dùnnú kó o fi ṣe ní pé o mọ̀ọ́re. Ìtorí ẹ̀ la fi sọ pé gbogbo aṣọ tó o bá rán fún àwọn ọmọdé tí wọ́n bá locate fún ẹ, o ò ní gba owó lórí ẹ̀. Ṣé ó dùn mọ́ ẹ àbí kò dùn mọ́ ẹ? Ẹ mo wá fẹ́ kó dáhùn. Èmi ti fẹ́ bún ẹ, mo ti fi jíṣẹ́ fún ẹ. Thank you. Kó má fèsì, kó má fèsì. Orúkọ mi ní báyìí báyìí.
Orúkọ mi ni Fatia. Mo ń gbé ní Lagos Colony. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá ràn wọ́n lọ́wọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi mú ọwọ́ àwọn ọmọ náà débi gíga lágbára Ọlọ́run. Wọn wà ní táwọn náà lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Èmi náà wá máa ṣe iṣẹ́ gidi fún wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á ràn mí lọ́wọ́.
Báwo nínú yín ṣe dùn tó pé ẹ rí irú àǹfààní yìí?
Inú mi dùn gan pé mo rí àǹfààní yìí, tó pé àwọn ẹlòmíràn ò rí àǹfààní tí mo ní, wọn ò rí bẹ́ẹ̀ jẹ. Inú mi dùn gan gidi gan.
Ẹ́ńjìn orí machine yẹn rèé.
Ṣíwọ́ yọ. Ó ṣe.
Kẹ́ wo nǹkan tó wà nínú ẹ̀.
Wọ́n ti rí orúkọ tó kọ sí
Butterfly.
Àwọn sì ó ní.
Ṣọ́wọ́n nǹkan tí wọ́n máa ní kẹ́ ẹ rà náà ni.
Brother, ẹ jẹ́ ká jọ gbé. Ẹ kúrò. Torí Ọlọ́run, ẹ ṣé gan sà.
Dúpẹ́ o. Ẹgbẹ́
Ẹ kọ́ gbàṣọ yẹn.
Aṣọ, àwọn aṣọ tí wọ́n ti rà yẹn nìyẹn o.
Mo máa wá yanjú ẹ̀. Ẹ jẹ́ ká wá bí tí màmá yọ sí.
Machine àti Fathia rèé o. Ṣé Fathia Balógun àbí Fathia kìíní? Kí wọ́n ṣe mi mọ̀ bá fẹ́ bá yín jà, òun kẹ́ já nǹkan yín. Wow.
Bá ń gbé sórí gbà kó lè hàn dáadáa.
Fantastic. Ẹ bá mi tò sórí machine. Ẹ ok. Ẹ bá mi.
Ẹbẹ̀ yẹn dúdú.
Ẹbẹ̀ yẹn dúdú. Fantastic.
Ìyẹn gbé ìyẹn.
Same thing ni, colour kan náà ni. Ok. Kó wà lẹ́gbẹ̀ẹ́. Àti ok.
Ẹ̀yin télọ̀, ó yá, ẹ kà á kẹ́ sọ iye yards tó wà níbẹ̀ fún mi.
Àǹkárá yẹn bó ṣe tutù lójú ṣá.
Ẹ yọ a lè yọ lẹ́kọ̀ọ̀kan.
Ok, wọ́n ti yọ lórí.
9 6 6 9 11 12, 72 báyìí.
12 12.
12 12 ni.
12. Okay. 12 12. So eléyìí jẹ́
12 12 méjì, that is 24 plus mélòó lẹ pẹ̀lẹ́? Mélòó lẹ pẹ̀lẹ́ tẹ̀lé?
Ṣé lè báyìí?
Mélòó ló wà ní eléyìí?
Tí ó bá ń ṣe kí ní ẹ̀jẹ̀ akẹ́mọ́.
Wọ́n ní 12.
12 mélòó? 12 mélòó ló wà? 12 márùn-ún, ó jẹ́ 12 mẹ́fà, ó jẹ́ 60.
Àbí ó jẹ́ 60. Bóyá eléyìí kọ́ 72 yards.
72. Ṣé 72 nìyẹn náà?
Eléyìí 72 plus 60 ó jẹ́
172 plus 60, 132.
Ó kù 12 yards.
132.
Plus 12.
138.
132 plus 12.
Ó sì ṣe 12 ni.
12.
That's one.
144.
How many yards lẹ sọ pé need?
144.
143.
143 and a half ní gbogbo ẹ̀.
This 144 yards.
144 yards. Mo lérò pé ẹ like àwọn àǹkárá náà.
Ó make sense.
Ó make sense. Pẹ̀lú Ọlọ́run.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan-an ni sir. Ẹ ṣé, Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Mi ò choose fún yín o, but èmi feel pé lè dáa fáwọn ọkùnrin.
Ó cool.
Obìnrin ó like eléyìí.
Ó cool fọkùnrin. Òun ló wá cool fọkùnrin.
Ẹni wá kó ọkùnrin ló yẹ kó ràn.
Obìnrin ló mú.
Obìnrin ló máa rán eléyìí.
Fẹ́ ṣe pàṣíà.
Ojú ẹ̀ ti mú.
Ó fine fọkùnrin, aṣọ yẹn fine gan o.
Ó fine gan.
Ọlọ́run gbọ́. Mo like ẹ̀ pa.
Fathia, mummy ẹ̀dà. Ẹ̀yin ni.
Ẹ̀yin ni mummy Fathia.
Ẹ̀sùn mọ́ wa.
Àwọn mummy ọ̀rẹ́
Ó ga jù. Ẹ̀yin náà tún ni mummy ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi tá a wá fún lóúnjẹ.
Ọ̀rẹ́ mi tí ó rán mi wá níjọ́sí yẹn, òun náà ló tún rán mi wá pé màmá tó bí òun, òun ló ra àwọn aṣọ yìí fún gbogbo àwọn ọmọ tó wà ní ọgbà. Wọ́n á ní ṣọ́wọ́n ọmọ wà tó ń ránṣọ. Wọ́n á jẹ́ kó yé pé àwọn ọmọ wà àtìyàwó àwọn ọmọ náà tó ń ránṣọ. Ìkan lára wọn òun ni ọmọ yín jẹ́. Ó dẹ̀ ní òun ti ń kọ́ṣẹ́, òun ti ń ránṣọ. Ah, Ọlọ́run ṣeun.
Ìgbà wo ni freedom yìí? Bá oṣù kọkànlá ọdún tá a wà yìí.
Kọkànlá ọdún yìí.
Oṣù kẹfà ní lọ ní tán lọ yìí.
Ní tán lọ yìí. Ọ̀rẹ́ mi wá ra machine, ó ní ká gbé fún un.
Ẹ bá ń kí wọn, inú mi dùn. Mo ti ń wò bí mo ṣe fẹ́ ra kínní. Nígbà tó lè sọ pé mo máa ṣe freedom, mo ní báwo mo ṣe fẹ́ ra machine. Mo kàn fi iye kọ̀ọ̀kan síbẹ̀ pé tí n bá rówó tó bá kù, màá fi rà. Ṣùgbọ́n bí mo ṣe rí tó ń gbé kinní yẹn nínú rẹ̀ kinní, inú mi ti dùn kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ pé ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi kí wọn o. Àwọn ọmọ wọn ò ní mọ̀ bàjẹ́.
Àmín.
Wọn ò ní mọ̀ ìnira.
Àmín.
Lágbára Ọlọ́run. Níbi tó wà lọ́hùn, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú. Ẹ bá mi kí wọn dáadáa, wọ́n ṣe, wọ́n kò fẹ́, wọ́n kọ́ ìgbàgbé. Wọ́n ti ní, wọn ò ní ní mọ́, kò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmín o.
Ẹ bá mi kí wọn dáadáa, mo dúpẹ́ o.
Àmín.
Mo dúpẹ́ o. Ẹ ṣé. Ẹ ṣé àdúpẹ́ mà. Ẹ̀yin náà ṣe wọ́n mà. Ẹ ṣé àdúpẹ́.
Ọpẹ́ olóore àdáàdá tán lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ̀ ń bá mi rìnrìn àjò káàkiri gbogbo ìlú tí mo bá lọ. Mo mọ̀ọ́rẹ́ o, mo dúpẹ́ púpọ̀. Bí wọ́n bá gun ẹṣin nínú mi lónìí, kò lè kọsẹ̀, nítorí pé àṣeyọrí kan tún lèyí wípé látara yín ẹ múnú àwọn kan dùn. Bẹ́ẹ̀ ṣe múnú àwọn ènìyàn dùn yìí, ẹ ní rógun ìbànújẹ́ nígbà kankan.
Àmín Jésù.
Àtẹ̀yin tẹ̀ ń fẹ́ láti ṣe, ṣùgbọ́n tí ipò nǹkan ò fààyè gbà yín láti ṣe é, bóyá nítorí pé kò sí lọ́wọ́ tẹ̀yin náà lónìí, Ọlọ́run aláàánú, ọba tí í fúnni lóhun gbogbo rere, yóò fìre jíǹkí yín, yóò fún yín níre. Ohun rere tí ọkàn yín ń pòǹgbẹ fún lọ́jọ́ pípẹ́ yẹn á tó yín lọ́wọ́. Ẹ̀yin náà láǹfààní láti ṣe fáwọn míì tó nílò ìrànlọ́wọ́. Ẹ má sì gbàgbé lọ́wọ́lọ́wọ́ báyìí, Elizabeth ní ìlú Mọ̀wé tó ní spinal cord injury, ìyẹn ni pé ó l'accident nínú ìrìn àjò, ó kán lẹ́yìn láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Orí ibùsùn ló máa ń wà lójoojúmọ́ torí pé kò lè gbé ẹsẹ̀, kò lè gbé ara. Ó ṣẹ̀ṣẹ̀ ń lè gbé ọwọ́ díẹ̀díẹ̀ báyìí ni, kò lè yíra padà, ó ṣẹ̀ṣẹ̀ ń lè yí díẹ̀díẹ̀ ní ìsinyìí ni, torí láti ọrùn désàlẹ̀ títí dẹ́sẹ̀ ni kò ṣiṣẹ́ mọ́ tẹ́lẹ̀. Lẹ́yìn pé ó lè sọ̀rọ̀, ó lè jẹun. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti fowó ṣọwọ́ títí di àsìkò tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tá à ń record fídíò yìí lọ́wọ́.
Èyí tá a ti wò nínú owó tẹ́ ẹ ti send, owó náà ti lé ní ₦800,000. A ti pinnu láti ṣètò ilé tí yóò máa gbé fún un, nítorí pé ilé tó ń gbé, bójò bá rọ̀, orí ẹ̀ ló ń rọ̀ lé. Inú mi dùn wípé ẹ̀ ń náwó oore. A tún ń retí púpọ̀ sí i látọ̀dọ̀ yín. Àwọn tí ń bẹ nílùú Ọ̀yọ́, tí ọmọ wọn kú, ọkọ ọmọ wọn kú, ọmọ mẹ́ta ń bẹ lákàtà tiwọn. Ẹ̀yin náà lẹ nawọ́ ìrànlọ́wọ́ sí wọn tá a fi ṣe àkójọ owó tó ń lọ bíi ₦2.520 million. Eléyìí tẹ́ ẹ dájọ́ fún wọn, ẹ mà ṣe é, amóore o. Bákan náà, ọkùnrin kan ń bẹ ní Adó Èkìtì léyìí tó ń lọ nínú ìrìn àjò táwọn Fúlàní dá lọ́nà. Wọ́n jí i gbé, wọ́n rò pé ó ń sá lọ, wọ́n fìbọn já ẹsẹ̀ ẹ̀ dànù. Ìbọn yẹn ba ọwọ́ ẹ̀ méjèèjì jẹ́. Wọ́n ti gé ìkan nínú àwọn ẹsẹ̀ náà. Ọwọ́ méjèèjì, ìkan ti ń jẹrà, ó sì ti ń jẹrà gan-an ni. Ó nílò kí wọ́n gbé ìrìn àjò fún ìtọ́jú. Àṣé àtijẹun ti dogun fún un. Ọlọ́run jẹ́ ká lè pàdé ẹ̀, torí pé ó ti ń rò pé ó ti tán, kóun kú ló kù. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ó ti ń láyọ̀ ọkàn bọ̀ díẹ̀díẹ̀ wípé kò ì tán fóun. Lónìí olónìí yìí, ó ti lọ sílé ìwòsàn Afẹ́ Babalọ́lá Hospital ní Èkìtì láti lọ gbàtọ́jú. Wọ́n ń tọ́jú ẹ̀ síwájú sí i, ṣùgbọ́n kì í ṣe ní tí ipá èmi nìkan lè ká. Mo gbà wípé ó darapọ̀ mọ́ ìkànnì Yorùbá Gidi TV láti ràn án lọ́wọ́ kó lè mọ̀ wípé kò tán síbẹ̀, ayé ń tẹ̀síwájú, òun á lálàáfíà, òun náà dẹni tí ń ṣe fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú tẹ̀sí ń pinnu láti máa ṣoore, oore náà ẹ ò ní ṣìṣe, oore náà a ò ní ṣìṣe. Ọlọ́run Elédùmarè yóò máa tọ́ ìṣiṣẹ́ gbogbo wa o. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń fìmọ̀ oore hàn fún Ọlọ́run nípa nínáwó ohun tó ṣe fún yín sí àwọn èèyàn míì tó yí yín ká àtàwọn míì tẹ́ rí pé wọ́n wà nínú ipò àìní tí wọ́n nílò ìrànlọ́wọ́. Ẹ ò ní rógun ẹkún bẹ́ẹ̀ tí ń pa àwọn kan lẹ́rìn-ín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore. Mo dúpẹ́ lọ́wọ́ Mrs. Bamgbose tí wọ́n ti di adviser wa ní Yorùbá Gidi TV, torí pé a rí i pé wọ́n jẹ́ ẹni tó máa ń fẹ́ láti ṣe, wọ́n jẹ́ ẹni tó máa ń fẹ́ láti ran aláìní lọ́wọ́. Àwọn náà ẹlẹ́yinjú àánú ni wọ́n, wọ́n sì jẹ́ àgbàlagbà. Bá a bá wá nírú àgbàlagbà tó jágbà dáadáa láyìíká wa, inú wa ń dùn. Láti ìgbà tá a ti bá wọn pàdé dòní, a ò kábàámọ̀. Ẹ̀yin tí Ọlọ́run ń lò fún wa lọ́tùn lósì, àwa ò mọ̀ yín o, Ọlọ́run mọ̀ yín. Ọba tó mọ̀ yín tó mọ̀ yín yẹn, àwọn tẹ́ ń ṣe fún ò mọ̀ yín. Ẹ ṣe láti gba ọpẹ́ padà, ṣùgbọ́n àwa mọ oore ló jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ yín, torí pé Ọlọ́run á san fún yín nílọ́po ìlọ́po. Ó dá mi lójú ni, torí wọ́n ń pè nǹkan kan ní testimony. Látìgbà tèmi ti pinnu pé mo fẹ́ máa ṣe é, torí ọjọ́ pípẹ́ ló ti wà lọ́kàn mi láti máa ran ẹni tó bá wà nínú ìbànújẹ́ lọ́wọ́. Láti ìgbà tọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí lò yín fún mi láti máa pa ẹni tó wà nínú ẹkún lẹ́rìn-ín, Ọlọ́run ń pa èmi náà lẹ́rìn-ín o. Ẹ̀rín yín ò ní dẹkún, ẹkún yín máa dẹ̀rín. Bí yóò ti rí nìyẹn lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ káàsán sá o. Mọ́mì, ẹ káàsán. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà o. Olúwa bọ̀.
Owó èrè lẹ́yìn pa o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Irinṣẹ́ náà ò sì ní kọjú ìjà sí yín.
Àmín.
Eléyìí yóò di ìlọ́po ìlọ́po.
Àmín.
Yóò di ṣọ́ọ̀bù ńlá.
Àmín.
Yóò di ilé ńlá.
Àmín.
Yóò di ọkọ̀ ọṣẹ́ ńlá.
Àmín.
Ẹ̀hẹ̀n, ẹ̀yin góò ní school tẹ́ ti mọ kọ́ àwọn ọmọ.
Àmín.
Àti gbogbo ẹ̀yin tailor, fashion designer wa, ẹ̀ ṣe tailor, fashion designer ni yín.
Ẹ ṣé sà o. Ẹ ṣé kújọ́ mẹ́ta, ẹ ṣeun ọjọ́ o.
Yes, ma.
Ẹ ṣé àdúpẹ́ o. Olúwa bùkún yín.
Yes. A ní láti san salary obìnrin yẹn.
My phone number.
Kí ni ká ṣe? Wọ́n l'account àbí?
Ah, bọ̀dá ọ̀tẹ̀ o.
Ká dẹ̀ béèrè ipò ẹ jẹ́ yẹn pa kí ní ìdí. Sọ́wọ́ yóò sì lọ.
Mọ́mí, mo kí yín mà. Yes, ma.
Àbí update nípa arábìnrin tí aláboyún mọ́ṣù kò mọjọ́.
Mo ti rí ọkọ ẹ̀ náà tán gbégi kọjá láìpẹ́.
Ọmọ tẹ send kìíní ẹ̀ tó ń gbọ́ yẹn.
Ok, ah, Ọlọ́run ṣeun. Ó tí ẹ gbàgbé. Ọmọ kékeré obìnrin tí mo send nọ́mbà ẹni ẹ̀sìn o. Tí ẹnìkan lòun fẹ́ help.
Okay, yes. Màmá ẹ̀ gan sí.
Mo send nọ́mbà yẹn sí yín ṣá.
Ẹ yes, mọ́mí ẹ̀.
Máa fi lókè nọ́mbà yẹn.
Mọ́mí ẹ̀ gangan ni.
Ok. Kí ló wà nínú message tí mo send?
Pé ẹnìyẹn ní òun wish láti adopt ẹ̀.
Ok.
But òun ò ní kó adopt ẹ̀ sọ́hùn, but sọ́dọ̀ ẹ̀ pé dó òun ò rí pé bóyá ìyá ń jẹ́, but òun kàn bí báwọn ṣe rí ọmọ yẹn, ọkàn àwọn fà sí láti
Ṣé ọmọ náà lọ gbé dání yìí?
Very pretty.
Ọmọ ló fine báyìí. Mọ́mí ẹ̀dà.
Mọ́mí ẹ̀ náà ló gbé dání.
Ó tọ́ ni mo rántí picture ẹ̀. Ah. Daddy ẹ̀ ńkọ́?
Ẹ̀rẹ̀ ṣọ́ pé òyìnbó kọ́ lẹ lóyún ọmọ yìí fún.
Ọlọ́run àánú o.
Ifá.
Wow. How are you? Bó o ní ọmọ dáadáa? Ẹnìkan lára àwọn olólùfẹ́ wa ni wọ́n rí yín nínú fídíò tá a ṣe. Wọ́n ní, "Ah, ẹni gbọ́mọ pọ̀n pé ọmọ yẹn ó wù òun kó òun dàpọ̀ mára ọmọ òun. Ó wù òun kó òun máa bá yín tọ́. Ó wù òun láti sọ ọmọ yìí dọmọ òun. Ó ní kì í ṣe dandan pé kóun gbà kúrò níbí lọ sọ́dọ̀ òun o. Ṣùgbọ́n obìnrin yẹn sọ pé ó wù àwọn láti máa bá yín tọ́jú ẹ̀, láti sọ́dọ̀ ọmọ àwọn. Bí wọ́n bá fẹ́ jẹun, ká máa rántí ẹ̀ pé ó yẹ káwọn náà fi nǹkan kan ránṣẹ́ sí i. Ṣó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀? Ṣó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀? Ẹ̀ á padà wá lórí ìyẹn ni. So a ní máa ṣe iṣẹ́ lórí ẹ̀ láti ṣàwárí yín. Ọlọ́run dẹ̀ ti ṣàwárí yín lénìí fún obìnrin náà. Báwọn náà bá ń wo fídíò yìí báyìí, a ó ṣiṣẹ́ lórí ẹ̀, a máa padà wá rí yín one on one, a jọ sọ̀rọ̀. Ẹ̀yin àti obìnrin yẹn náà a jọ sọ̀rọ̀ papọ̀. So àwọn àlàyé wọn, wọ́n á tún tún ṣe fún yín. Táwọn àlàyé yẹn tó bá dẹ̀ tẹ́ yín lọ́rùn. So, a mọ àwọn ìgbésẹ̀ tó bá yẹ láti gbé. Ká fìyìn fọ́lọ́run. Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin mummy wa o. Yes. Ah, ìyá àbúrò.
Ìyá olóyún.
Ìyá olóyún ní kéńgbé. Wọ́n lẹ pàpà lọ sí hospital. Àdúpẹ́. Ẹ update. Ẹ fún wa lọ́dẹ, ẹ fún wa lọ́dẹ, Mr. Jimoh.
Wọ́n ti lọ sí hospital.
Okay.
Wọ́n ti gba card. Wọ́n dẹ̀ ti ní kí wọ́n ṣe scan, kán lọ ya scan.
Okay.
Mo ti fún wọn ní owó ìyẹn 1,500. But àná ló padà wá tún, ó lọ ní ìjẹsàn, but játijàti tó ṣe ń bá ó Ó jẹun lórí ẹ̀ níjẹsàn náà, torí àwọn tó yẹ kó tọ́jú ẹ̀, àwọn tó bá ń lẹ̀, ìwọ níwò ò lè dúró. Àṣẹ wọn gbọ́ ó yá, torí pé òun ní òun ọmọ ìjọba, ìjọba ò dẹ̀ ní ọmọ kankan tó kó wá sí hospital. Bó ṣe ń bínú lọ nìyẹn. Ó ń lọ ṣọ́ọ̀bù dẹni, ó ń lọ sí ṣọ́ọ̀bù ni.
Ṣọ́ọ̀bù wo?
Bó ní ṣọ́ọ̀bù ẹ junction ẹlẹ́gà bí wọ́n ti lọ ń tọrọ bárà ní ṣọ́ọ̀bù ẹ̀. Ó ń lọ ṣọ́ọ̀bù ló fi bínú kúrò ní ibẹ̀. But ìgbà tẹ́mi wá, ọkọ ẹ̀ ló wá sáré wá bá mi pé nǹkan báyìí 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 ló ṣe o, wípé òun dẹ̀ ti sáré lọ pé bó ṣe máa ṣe báyìí kúrò ní kinní. Mo rí bẹ́ẹ̀ pé ọkọ ẹ̀ ti ó rí i pé ohun tó ṣe kò dáa. Mo dẹ̀ padà lọ bá a torí tí wọ́n ní kí ọkọ ẹ̀ ṣe oògùn tán ní kó rà. Ọkọ ẹ̀ wá bá mi, wọ́n á ní ká tó lè ní a fẹ́ ra oògùn yẹn, ẹ lọ bẹ̀, ẹ lọ gba prescription yẹn wá. Tó bá jẹ́ ètò wà lọ́dọ̀ wa ń bí báyìí, a lọ síbi à lọ mú, ó sàn ju káṣẹ̀ ní à ń lọ kó ra oògùn ń bẹ̀ tó dẹ̀ fi dìgbẹ́ kí ni yẹn ní tí
Ṣùgbọ́n àtọwọ́ ti wà ń bẹ̀.
But nígbà tí ó di lánàá ló wá ṣẹ̀ wá padà wá bá mi. Àárọ̀ yìí, ṣáàárọ̀ yìí ló wá bá mi àbí ẹ̀hẹ̀n, nírọ̀lẹ́ àná ló ní òun lọ síbẹ̀. Èmi dẹ̀ ti sọ fún un tó bá ti di ó kọ̀la tó fẹ́ lọ, kó máa jẹ́ kémi mọ̀. But ìgbà tó lọ ló ní wọ́n ní wọ́n máa fóun lábẹ́rẹ́ ni, wọ́n dẹ̀ ti fún un, ṣùgbọ́n àwọn yẹn ní kó máa lọ, pé wọ́n máa padà wá fún àwọn lówó. Mo dẹ̀ ló dà kó sí láburú. Èní ni mo ní èmi àti adé padà débẹ̀, but látàárọ̀ sọ́ọ̀mẹ̀lì mo wà, mi ò jẹ́ kémi àti ẹ̀ tí ì lè lọ. But oògùn abẹ́rẹ́ tó ní èlò ló pè, 12 ló pè fèmí, but a lọ fún wọn ní owó ẹ̀ ń bẹ̀ nínú owó ẹ̀ tó wà lọ́wọ́.
Bí arábìnrin ṣe ń tọrọ bára yìí kò tẹ́ mi lọ́rùn. Kí lè rò pa tún lè ṣe? Kí ló tún kù tá a ṣe tí ò fi ń tọrọ bára mọ́?
Ohun tí àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé
Ẹ jẹ́ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Tí n bá ní ọ̀rọ̀ tí ò fi lè tọrọ bárà, ohun tí ó lè jẹ́ kémi lè torí kí nìdí, òun ọmọ bíi mẹ́rin wà nílẹ̀, kò ṣe kó ní bóyá wà yìí, ẹnìkan ló ń fún ní support 10,000 ní oṣù, obìnrin tí mo ṣàlàyé fún yín. Wọ́n dẹ̀ máa ní fún ìyàwó ẹ̀ náà ní five, ọkọ ní 5,000. But bówó yẹn báyìí dọ́wọ́ wọn náà, bóyá ló ń péjọ kẹta tí a ò mọ Bóyá wọ́n
Bó ṣe ń rábà fún.
Bóyá dẹ̀ ra block síbì kan.
Ẹ̀hẹ́n, mi ò wá lè sọ bóyá wọ́n ra block o. Ń gbọ́, ṣé lóòótọ́ lẹ̀ ra block síbi kan?
Ṣé nǹkan lé lọ́wọ́ ni?
Torí yẹn ni ò lè jẹ́ kínní, ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ́ nú ẹ̀ ni wípé jíjẹ mímu.
Ṣé ká máa kún, ká máa gún?
Ni ọ̀ kó jẹ́ pé bóyá ohun tán lè jẹ within a week Tó bá jẹ́, because tó bá jẹ́ èyí tó máa ju a week náà lọ,
la máa gbé wá.
Wọ́n á jẹ́ tán
wọ́n ṣe máa rí náà náà ṣe máa jẹ. Kankan tí mo bọ́ tí yẹn bá wà, tó bá tún sì lóun fẹ́ lọ, òfin tá a fi dé ní ọjọ́ sí wípé tí ò bá ti lọ sí hospital, ohun tá a máa ṣe fún náà la máa padà ṣe.
Bóyá ká dẹ̀ bí pé ìlú ló ń pa, ìlú ló ń pa tó bá ti lọ tọrọ bára.
Tó wá máa ṣẹlẹ̀ rí, òfin yẹn máa wà báyìí. A máa arrange oúnjẹ ọ̀sọ̀ọ̀sẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run aláàánú á máa ràn wá lọ́wọ́ láti máa rí ṣe. A máa arrange oúnjẹ ọ̀sọ̀ọ̀sẹ̀ fún òun àti àwọn ọmọ. Wọ́n máa arrange oúnjẹ ọ̀sọ̀ọ̀sẹ̀. Kódà because tá a bá ní agbóúnjẹ wálẹ̀ kan pé ó fún oṣù, oúnjẹ lè máa.
Wọn tiẹ̀ kò tiẹ̀ lè kò lè pọ́sẹ̀ 2, kò lè pọ́sẹ̀ 2.
Eléyìí máa jẹun gan.
Ṣe máa.
Wọ́n máa jẹun gan ẹ̀wẹ̀kẹ́. Ó kì í bí. Ó dẹ̀ máa ń tijú.
Ó yá, ó ti ẹ̀ yóò dọwọ́ bojú, ó tijú. Ok, a bẹ̀rẹ̀ sí àárọ̀ ṣètò oúnjẹ ọ̀sọ̀ọ̀sẹ̀. N ta máa ṣe ń sìn. Ẹ̀yin ni màá tún ṣe transfer yẹn fún. Màá ṣe 10K. Ta ni yóò bá wọn ráńjẹ? Ṣé ẹ̀rọ ẹni tó lè bá wọn rà?
A sọ fún wọn bá wọn rà.
Ní tí 10K bá ká.
Bó jẹ́ ìyá yìí náà,
Ok, ìyá ẹ̀.
Ìyá tó ń lè máa bá wọn.
Màá ṣe papọ̀ mọ́ owó tá a fẹ́ fún wọn. Ìyá tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, màá ṣe papọ̀ mọ́ salary wọn. Bàbá ńkọ́? Bàbá tó ń tọ́jú, bàbá tó yẹ kí wọ́n tọ́jú, because àwọn méjì ni wọ́n ń tọ́jú, ṣùgbọ́n bàbá ṣubú, bàbá ṣubú, wọ́n dẹ̀ kán lẹ́sẹ̀. Kí ni update nípa wọn?
Ẹ jẹ́ ẹ má bínú, ẹ tí ì parí ọ̀rọ̀ pẹ̀lú lady pé lẹ́yìn tẹ́tẹ́ ń ké yẹn, ẹ fẹ́ kó lọ tọrọ bára mọ́.
Kò ẹ.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ẹ jẹ́ kó yé.
A ti sọ.
Bàbá dada.
Ẹ jẹ́ kó yé gangan.
Bàbá dada.
Nígbà mo ti ní wọn bí ọkàn mi balẹ̀.
Bàbá dada.
Ẹ wà nulẹ̀.
Àwọn wà nílé.
Àwọn rúbi wọlé lẹ́ẹ̀kan.
Bàbá dada, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ mọ̀ wípé ìyàwó yín máa tọrọ bára.
Ṣé bá a sọ fún yín? Ẹrú jà. Bàbá dada, ẹrú.
Mo sọ fún yín.
Wẹ́ lóńdó ní.
Kí ni nǹkan tá a sọ lọ́jọ́ yẹn?
Oǹdó ni yín.
Mo sọ fún yín, mo ní iṣẹ́ tí mo ṣe, mo ní kò fi bẹ́ẹ̀ lọ frequency ní ìlú ilé àwọn tí mo ṣe, mo ní wọn ò mọ̀ yìí.
Iṣẹ́ wo?
Ìlú òyìnbó ni.
Àmì prophet.
Kò sí problem.
Ṣẹ́rí
Má.
Wọ́n ṣe wọ́n mọ̀. Mr. Jimoh lè pè mí pé, ah, woman yóò ó wá complain pé kò tí nǹkan tó máa jẹ láàárọ̀ yìí o, kí n má send owó. Kò possible.
Kò possible. Ó dẹ̀ wá lọ tọrọ bára.
So nígbà tí mo sọ fún ṣàlàyé fún jọ́sí, mo tẹ́lẹ̀, mo ní mo gun ọ̀kadà, òun fara ló kọ́ ọ̀sẹ̀ jẹ́ pé.
Àní
Gbogbo ẹjọ́ yẹn ń ṣe kíní.
Èèyàn ń gba ọ̀kadà gùn kó tó di oní titi ẹ̀. Ẹ má máa fi pé bóyá ti yẹn ṣe kíní.
Ẹ sà, ṣé ẹ fẹ́ gbọ́ Yorùbá sà?
Tó ṣe báwọn yìí ṣe lọ gbọ́kadà gùn.
Ẹ lè Ẹ lè mo mọ àwọn èèyàn tó pọ̀ tó jù yín lọ ní age tí wọ́n ń ṣe bíríkìlà nílùú ìnáwó.
Àgbàwà tó ń ṣe bíríkìlà tó ń ru pọ́npọ́n.
You can do it.
Mo lọ bí iṣẹ́ tí màá rí. Mo lọ mo lọ bẹ bíríkìlà síbí.
Níbo ni ibi iṣẹ́ tẹ̀ ń lọ?
Ṣẹ́yìn o, ẹ̀yin ti gbàgbé ni pé Bíbélì sọ wípé ọmọ Ọlọ́run ò ní sagbé oúnjẹ. Ó ní mo ti wà ní kékeré, mo sì ń dàgbà títí dòní.
Wọ́n yẹ pé wọn gba ọ̀kadà lọ́wọ́ mi náà.
Ọmọ Ọlọ́run ò sagbé oúnjẹ nínú wọlé lẹ́yìn.
Mo ń bọ̀.
Ẹ farabalẹ̀. Bíbélì tún sọ pé ẹni tí kò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun.
Tẹsalóníkà kejì orí
Bíbélì tún sọ wípé ẹni tó bá kọ̀, tó kùnà láti pèsè fún ilé ẹ̀, láti bọ́ ìdílé ẹ̀, láti pèsè fún ilé ẹ̀, ó sẹ́ ìgbàgbọ́, ó burú jálá ìgbàgbọ́ lọ.
Ìdílé ẹ̀.
Wòlíì ní yín, bàbá.
Mo bọ̀, ṣé èmi tí mo rìnrìn rìn tí mo gba ọ̀kadà bíi méjì tó gbà dànù lọ́wọ́ mi, kí lẹ́fẹ̀ẹ́ kí ṣe sí? Ṣé mi ìpèsè fún ìdílé mi?
Gbogbo story tẹ́ ń sọ yìí ni wọ́n ti sọ, ṣojú tí yín ni wọ́n ṣe sọ náà.
Ẹjọ́ ṣe sórí o. Tẹ́ bá sòótọ́ ọ̀rọ̀, ẹ bá sòótọ́ ọ̀rọ̀ o. Tẹ́yìn bá sòótọ́ ọ̀rọ̀ ni mo like jù.
Àwọn wo ni
Jẹ́ kí lọ gbọ́ ọ̀kadà lọ́kadà títí ni.
Ọ̀kadà nìkan kọ́ ni iṣẹ́ nílùú yìí.
Ẹ̀dẹ̀ sọ pé ó gba ọ̀kadà méjì lọ́wọ́ yín.
Mo dẹ̀ sọ gbọ́n gan bá mo ní mi lè gún. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe You are lying, sir.
Máa ń la. Mi ò láì mọ̀.
Báwo ni ọmọdébìnrin yìí
Ṣé nígbà tí mo wá ọ̀kẹta, mo wá kẹta, kéèyàn máa ṣe bá fún gbogbo ènìyàn. Ìyá kan wà bí ó ti kú, kọ́lọ́ kó fọ̀rùn kẹ ìyá jẹ́ ni ìyá bá pè mí pé ìyàwó mi ló ń ṣe mí.
Ẹ wo bí báyìí.
Kẹ́ gbọ́ pé ojú ìwé gbé fóònù.
Mo ti get ẹ̀.
Tó ń gbé àwọn ọlọ́kadà pé kí wọ́n gba ọ̀kadà lọ́wọ́ mi.
Look here, look here.
Okay, it's alright.
Look here. Let's call a spade a spade. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, àmọ́ ṣe lẹ ti ń sọ arábìnrin di shop.
Ẹ fi ń pawó.
Mo sọ ní ṣọ́ọ̀bù nígbà tó gbá ọ̀kadà tó lọ́wọ́ mi tán.
Bàbá dàdé gbẹ́ni sọ̀jà ìkẹyẹ sọ̀rọ̀ tọrọ jàre. Ọ̀kadà sẹ́yìn lẹ fowó rà ni.
Ó ń dùn Ó ń dùn mí.
Sẹ́yìn lẹ fowó rà ni. Sẹ́yìn lẹ fowó rà ni. Ẹ̀dẹ̀ sọ ẹ̀ náà gbọ̀kadà.
Ẹlẹ́mẹ̀ fowó rà. Ẹ Ẹ láti mo ṣe kí tó lóye gbà ní.
Sẹ́yìn lẹ fowó rà ni. Ẹ̀dẹ̀ máa sọ ọ̀rọ̀ tí ò yọ, ọ̀rọ̀ tí ò yọ, ọ̀rọ̀ tí ò sọ pọ̀ lọ́nù ẹ̀ lórí.
Bàbá
Sẹ́yìn lẹ ṣiṣẹ́ tẹ fowó rà ni. Ṣèbí òun lọ, ṣèbí túwẹ̀ náà ṣe gbọ́kadà fún yín. Ṣèbí túwẹ̀ náà ṣe gbé fún yín.
Gbogbo ọdún ẹ̀ kò mọ̀ wọ́n rí o.
Ẹni
Kò mọ̀ ẹ̀kíní, kò mọ̀ ẹ̀kejì, bàbá nìkan ló mọ̀ ọgbà tí bàbá.
Bàbá wòlíì, ẹ sọ pé wọ́n sọ fún yín pé ìyàwó yín àjẹ́ ni, òun ló ń gba iṣẹ́ ọwọ́ yín jẹ́.
Mo gbọ́. Kò sẹ́ni tó bá jẹ́ o. Mo náà mo ló sọ pé òun ló gbà lọ́wọ́ mi.
Ẹ báwo ni?
Mo ti sọ ohun tó fà á nígbà yẹn.
Ẹ nígbà pé kó bá mi ṣáàjì ẹ̀.
Ó máa ó lọ fẹ́ obìnrin mi síbẹ̀.
Torí pé ẹ ló fẹ́ obìnrin míì.
Nìyẹn wá lọ pariwo lé
Obìnrin wo ni mo fẹ́ jẹ̀bi àbòsí àbákúta bá kiri náà ni wọ́n sọ̀sọ̀ kú sọ fún.
It's alright.
Ṣé inú yín dùn bó ṣe ń tọrọ bára yẹn?
Ṣé kó ṣì
Ṣé inú yín dùn?
Kí lẹ fẹ́ kí n ṣe sà?
No, ṣé inú yín dùn sí?
Inú mi kò dùn sí. Bọ̀ nígbà tó bá pọ̀ àlè.
Kí ló wá tẹ̀ wá stop ẹ̀?
Kí ló dé tẹ̀ stop ẹ̀?
Má stop ẹ̀, kí ló fẹ́ jẹ, kí ló
Ohun tí ò lè.
Ok, tẹ bá stop ẹ̀, kí ló fẹ́ jẹ?
Ẹbí léèrè nígbà tẹ́mi gún ọ̀kadà, ṣé ni mo bí léèrè pé kí náà Jẹ ẹbí léèrè tí má parọ́ mọ́dẹ̀ lọ rà wá kí tó pa owó ọlọ́kadà.
Ló máa provide fúnlé, ìyàwó ló máa provide oúnjẹ fúnlé.
Ọkọ ni, ọkọ rẹ̀, ọkọ nìyẹn.
Òun lọkọ.
Ọkọ nìyẹn.
Ọkọ ta ni? Ọkọ ta ni? Léde ti yín.
Ta ló wá gbọ́, ta ló gbọ́ bùkátà lé?
Mo gbọ́ bùkátà ìta ló fa ọwọ́ ẹ fà ẹjọ́ tó lọ abẹ́ yèrèpè tó lọ fa okùn díẹ̀.
Prophet.
Yèrèpè kò ní jó, yèrèpè kò ní gbọ̀nsẹ̀ lára.
Ẹ̀ẹ́dẹ̀ fi sílẹ̀.
Ẹ sòótọ́ ọ̀rọ̀, tẹ́ bá sòótọ́ ọ̀rọ̀ àgbà sí
Ẹ fi obìnrin yìí sílẹ̀ kẹ́ máa lọ. Ẹ fi
Mẹ́lẹ̀ fi sílẹ̀ mi mo mú débi tó bá jẹ́ kí ní àgbẹ̀ àtàṣọ
Bọ́lá wa máa mú lọ, ẹ mú lọ.
Àìfisílẹ̀ yìí náà sílẹ̀ kan kó ṣòro fún un.
Ó dà pé kẹ́ transfer ẹ, ẹ máa mú lọ. Ẹ máa mú lọ. Ṣe ọ̀pá ẹ̀ belong sí bíbá ẹ̀? Àánú náà ń ṣe.
Mo mọ, but ẹ blame tẹ fún mi ẹ ṣe ẹbí dà mí. Ẹ bá òun gangan sọ̀rọ̀ òtítọ́. Tẹ́ bá sọ̀rọ̀ òtítọ́, I will assist you.
Tàbí máa kúrò níbi ẹ̀ gbọ́dọ̀ sọ anything mọ́. Tàbí máa kúrò níbi ẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan mọ́. Torí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ, gbogbo ẹni tó wà níbẹ̀ tó bá ní làákàyè lórí bẹ́ẹ̀ pé kò sí ọ̀rọ̀ nínú gbogbo tẹ̀ ń sọ̀rọ̀ lé lórí. Wọ́n dẹ̀ máa máa sọ ẹ̀kí máa tún ní lẹ́mìí pé bóyá ìrọ̀rọ̀ sọ ni. Ẹni tí kò lọ́wọ́ ìbẹ̀kú nìyẹn tó ń jẹ́ Sunday, kò sí ọwọ́ lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ní ẹsẹ̀, ike wà nú ẹsẹ̀, ó máa jáde lọ wá ohun tí àwọn ìyàwó ẹ̀ fẹ́ jẹ. Tí ìṣòro kan bá wà tó jẹ́ kínní, ẹ ò ní, kò sí nǹkan kan lẹ́nu yín láti lè fi sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣẹ́yìn lẹ fẹ́ ní kí lẹ̀ ń báyàn sùn á lóyún, ẹ ń jáde lẹ́nu yín wípé torí pé ó lọ bá àwọn tó gbà ọ̀kadà lọ́wọ́ tó tẹ́ ṣe kínní, tẹ́ bá ṣe dáadáa pẹ̀lú ọ̀kadà, ṣé wọ́n máa gbà?
Kò ní
Èyí tó sì kejì, ọ̀kadà tí wọ́n rà ń bí, tí wọ́n rà fún yín ní TGLR rà nígbà tí ìṣèbí statement ẹ̀ sọ ní pé ọ̀kadà tuntun náà ní kó lọ rà fún yín, àìmọye ẹni tó fi ọ̀kadà àlòkù tó fi di onílé.
Tó fi di onílé.
Ó tó ti bàjẹ́ kọjá là ń kọ́.
Ṣe bọ́kadà yẹn, mo ṣàmùgbà tẹ gùn, mo ṣàmùgbà tẹ padà bá ọ̀kadà Bàbá dada, bàbá dada, bàbá dada, bàbá dada, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ ọgbẹ́ bàbá. Ẹni tó bá rò tọ́ lẹ̀ tó bá lè sọ o.
Òótọ́ ọ̀rọ̀ kan lélẹ̀ tẹ́ ń sọ.
Bàbá wòlíì, ó yẹ kí ojú tì yín fún nǹkan kan.
Ẹ máa lọ, mo Àwọn ọ̀nà àwọn ò ní tìjú o, àwọn ò ní
Wá ṣàlàyé.
Mi sọlẹ̀ ẹbí léèrè lórí ha.
Jẹ́ kí n sọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi.
Bàbá dada.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi o. N tó fi yẹ kí mo fẹ́ kí ẹ ronú sí tí mo fẹ́ sọ yìí. Ọkùnrin kan wà níbí báyìí, kò sí ọwọ́ mọ́ méjèèjì, kò lẹ́sẹ̀, torí pé ó ní nǹkan kan tó God will bless, Ọlọ́run á bùkún tí iṣẹ́ ọwọ́ ẹ̀ Bíbélì sọ, torí pé ó ní nǹkan kan tó ń ṣe la ṣe lè help ẹ̀, la ṣe empower ẹ̀.
Iṣẹ́ ọwọ́ ẹ̀. Jẹ́ eléyìí Eléyìí rè jọ́nù rè ẹsẹ̀ lẹ kọ́ wò ṣé tó bá rìn ṣe yẹ jẹ ẹjọ́ rìn papọ̀?
Empower yín lórí. What will Lágbára lé lórí báyìí.
Kò sí ẹni tó jẹ́ páàlì bíbá yìí tí ò ṣetán àti tí ò ṣetán àti wá ṣàmá nítorí pé bá gbígbé kìtà bá dẹ̀ sọ ṣe ló máa dàbí
Tó bá jẹ́ pé ní nǹkan kan á ti fún yín lówó pé kẹ́ ẹ fi ṣe. Kò ní jówó oúnjẹ nìkan la máa fún yín, kò ní jówó oúnjẹ la máa fún yín.
Kí ló ṣe yín?
Ẹ ṣe mọ́mì, nígbà tí mo nílẹ̀ mo nílẹ̀ nísàlẹ̀ lọ wọn, wọ́n lọ dẹ mímọ́ tán lọ dẹ síbẹ̀.
Apá yín ti kán.
Ẹni tí ò lọ́wọ́ ó ń ṣiṣẹ́ bẹ̀ yẹn.
Ni ó jẹ́ pé mo sọ, mo rò pé mo ti sọ̀rọ̀ lójú iṣẹ́ méjì mẹ́ta láti ìgbà tí máa gun ọ̀kadà wa mọ́tò 1 hour, iṣẹ́ apá yẹn ṣé mo bẹ̀ sí sán mi.
Bàbá dada, ṣé tí wọ́n bá wá mọ́tò fún yín ṣe máa wà?
Mo lè wa mọ́tò, wọ́n ti mo lè wa ọ̀kadà mọ́, ọ̀kadà ní wúndì. Sọ́mọ̀ pé wọ́n bá iná fi rẹ́sì ọ̀kadà apá yẹn.
Henceforth, a fẹ́ rí kí obìnrin máa tún tọrọ bárà mọ́.
Èmi gángan tó lè ra mọ́tò mi oṣù, ọ̀rọ̀ mọ́tò kì í ṣe bàbàrà sí mi.
Bàbá dada, henceforth, a fẹ́ rí kí obìnrin tún tọrọ bárà mọ́, a fẹ́ gbọ́ bẹ́ẹ̀ mọ́. Àwọn ó ṣe ìwọ̀n tá a lè ṣe, a ó ṣe ìwọ̀n tá a lè ṣe, ṣùgbọ́n a ò fẹ́ gbọ́ pé ó tọrọ bárà mọ́. Mr. Jimoh.
Bàbá.
Bàbá dada.
Ẹ jọ̀ọ́ sà, mò ń bọ̀. Bàbá, ẹ kì í ṣàlejò wa o. Nígbà tí èmi àtọmọbì tá a débí, tí bàbá gbé mọ́ṣíìnì fún mi, àtàwọn méjì gbé mọ́ṣíìnì fún mi, iṣẹ́ mi ń béèrè lọ́wọ́ bèbè kékeré náà máa jẹ. Owó wọn, owó oúnjẹ wọn ni máa kọ́kọ́ pa lọ.
Wọ́n ti máa lọ sí.
Wọ́n dẹ̀ wá mú mọ́ṣíìnì ọgbà dànù tán, ẹ wá wá blame mi, ṣé kí lọ́ọ́ jí mọ́ṣíìnì lọ́jà?
Ẹ fi yẹn lẹ̀.
Èèyàn ń gbaṣẹ́ ìjọba, èèyàn ń gbaṣẹ́ ìjọba, kéèyàn gbaṣẹ́ lọ́wọ́ ìjọba, kí ìjọba wa sọ fún tọ̀ pé iṣẹ́ yẹn ti tán, ṣé ó tàn máa wá ní lẹ́mìí pé torí pé ìjọba ti níṣẹ́ yẹn ti tán ní ìsìn òpin dẹni?
Rárá, wáṣẹ́ mi.
Kí wàá ló dé tí ọ̀nà?
Mo ń bọ̀ sà, òun fún ara òun mú tọ́nà mẹ́rin tó sọ pé kára mọ́ṣíìnì bọ́kọ̀ wọn rà.
Ìgbà tí wọ́n ra, ẹni tó rà ẹni tó rà nǹkan tó bá rà, ṣe fẹ́ máa kówó padà lọ fún wọn ni?
Lẹ́yìn ẹ̀ sà. Kí ló dé mi ní kówó padà
Ó dà, ẹ wá kúkú mú instead jẹ́ pé ẹ máa kówó padà lọ fún wọn, ẹ béèrè fún ẹni tó lè gbé maṣíìnì fún yín tí ẹ máa gùn, ẹ ṣiṣẹ́ lọ láàárọ̀.
Kẹ́ ẹ pa owó.
Ok, Ọlọ́run.
Tí ó bá jẹ́ 1,000 ló kù, bó bá jẹ́ 500 lásán lẹ̀ ná lé wọn lórí, àlùbáríkà wà nínú ẹ̀. Ohun tí wọ́n ń pè ní bóyá tọkùnrin nìyẹn.
Kò yẹ kẹ́ ẹ wá dúró pé obìnrin ló máa máa pèsè tí ẹ máa jẹ.
Mo ń sọ pé mi ìwáṣẹ́ mi ò rí nì.
A ní
Ah, Oko nìkan ṣoṣo mi èrò.
Ẹ jẹun.
Èmi máa àwọn tí wọ́n jẹ́ bíríkìlà nù tí wọ́n rí lébọ̀ o.
Mi èrò oko.
Àwọn nǹkan kọ̀ọ̀kan wà Àwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ wà tẹ́ ẹ̀ ń sọ.
Lébọ̀ wọn o.
Wọ́n ti sọ ṣẹ́ wọn, wọ́n ní
Òun ni pé ẹ fi máa ń jẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí àwọn tí wọ́n jẹ́ bóyá wòlíì àti pásítọ̀. Tẹ́ bá sọ irú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, gègé ni ó máa máa jẹ́.
Ẹ wà bá sọ pé oríṣiríṣi. Bẹ́ẹ̀ àmúgbára bàbá.
Ẹ ti là, ẹ ti parí ẹ, ẹ ti parí ẹ. Àwọn pásítọ̀ tó mọ ẹ̀tọ́ nínú ilé.
Àwọn kan wà ní jìbìtì ni wọ́n, èmi ò dẹ̀ lè ṣe. Mo dẹ̀ mọ̀ gbọ́n wọn gbọ́dọ̀ fi gbá wọn mo mọ̀. Èso ọmọ ayé ti ti mi ò mọ̀.
Pásítọ̀ Pásítọ̀ kí ni tẹ̀yìn?
Èmi lọ èmi ò lè gba yẹn bàbá.
Ó máa jìyà o. Pásítọ̀ kí ni tẹ̀yìn?
Èmi pásítọ̀ kí tèmi. Mi ṣe pásítọ̀, àmì prophet.
Prophet kí ni tẹ̀yìn?
Ok, prophet.
Ẹ já kúrò lórí ọ̀rọ̀ wọn.
Ọlọ́run á ṣe.
Kókó ni pé a ò fẹ́ máa gbọ́ pé a ṣe 10,000 tí mímì fún káfíńra àwọn oúnjẹ pẹ́pẹ̀pẹ́ tí wọ́n sì lè máa jẹ, gàárì, ráìsì, ẹ̀wà, èyí á tó wọn jẹ fọ́sẹ̀ kan.
Ṣé ẹ rí sà?
Ok sir, daddy.
Ẹ wọ́n ní tá bá kìlọ̀ fún lé àkùrọ̀, ká kìlọ̀ fún sọ àkùrọ̀ kọ́ má tàta hàn dé mọ́. Ṣe rí ọmọbìnrin tó jókòó yẹn, aláìgbọràn ni o. Èmi ò rí ohun tẹ́lẹ̀ gbé kalẹ̀ fún tí ò ní lọ sí bára. Kò sí gbogbo ìrànlọ́wọ́ yìí, kò ń ṣe ẹ̀yin nìkan lè wá ṣe ìrànlọ́wọ́ fún kẹ ẹ́. Ṣùgbọ́n pé kílẹ̀ ẹjọ́ kan ọmọ kan má lọ sóko bára, kò tó ń tọ̀ tó lè dá dúró bó ṣe wà yẹn. Dáàbò àti mo ní òwe tí mo pa lẹ́ǹkan, tá bá kìlọ̀ fọ́kọ, ká kìlọ̀ fún ìyàwó náà. Àṣejù rẹ̀ ti pọ̀ jù. Tóun ló gbówó lulẹ̀ lówó yọ kí rẹ̀, báwo ló ti wá jẹ́? Òun náà ló rí lọkọ náà rí ni òṣìṣẹ́ kan mọ́kẹ́. Tó bá jẹ́ pé ó fi ọwọ́ síbi tọ́wọ́ gbé ni, ẹ̀tọ́ ọkùnrin òun ni kó wó oúnjẹ tí ìyàwó ẹ̀ máa jẹ tìbẹ́ rọ́wọ́ tèmi ẹ́. So asan jẹun, mo sáré mọ́ léèwé àbí kí ló dé? So àwọn méjèèjì àwọn ní kẹ́ kìlọ̀ fún òun náà, kò ń gbọ́ràn o. Bó ṣe wà tó wà lórí oyún yẹn nísìnyí, tó bá rìn díẹ̀, tó bá ṣubú lulẹ̀ bí ọ̀pọ̀lọ́ ara ẹni tí ó ta lọ rẹ̀.
Ṣọ́ọ̀bù náà, àsìkò yẹn ni
So ìgbà yẹn ló máa ń tà.
Ìgbà yẹn lọ́jà máa ń yá.
Ìgbà yẹn lọ́jà ń yá.
Tó bá ṣubú ṣèbí ara ẹni tí ó ṣe é láàánú, ohun tó wà fún nìyẹn, kò ń gbọ́ràn o. Tẹ bá kìlọ̀ fún ọkọ nísìnyí pé àfẹ́ rí ìyàwó ẹ̀ kó òun gan òun ní kẹ́ ẹ kìlọ̀ fún pé ẹ fẹ́ rí ta, tẹ bá tún rí ta ìṣèrànlọ́wọ́ fún un mọ́. Ọlọ́run ọba ló ran gbogbo wa lọ́wọ́ o. Òun kọ́ aláṣejù ni. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ní ṣìṣe o. Ọkọ ọba àdá ọba ò ní ṣayé lẹ́sẹ̀ o.
Ó dà pé decision yín tẹ fẹ́ make lórí wọn pé tó bá tún lọ bára yẹn, ó dà pé decision yẹn.
Lé wọn ní a máa ní kó fi ọgbà sílẹ̀ ni.
Ṣé ti gbọ́?
Ó ti wà nínú kínní owó tí wọ́n ní wọ́n máa fún wọn ní owó lọ́sẹ̀ láti lè máa fi jẹun.
Àánú la ṣe wọ́n níbí báyìí.
Tó bá wá fún ní owó lọ́sẹ̀, tó bá tún padà rí tó jáde, the last kínní nìyẹn.
Ṣé owó tìgbà yẹn ó ti gba gbogbo owó yẹn àbí?
Kò tí ì gba 10,000 yẹn.
Ó sì wò.
Ṣé àwọn kì í ṣe pé owó oúnjẹ lẹ ní kí wọ́n fi ṣe Kínní ni owó tó ti kú òun bẹ́ẹ̀, nǹkan bíi 3,500 ni.
Ẹ mo kàn béèrè ni.
Tí bá yọ 1,200 kú òun bẹ́ẹ̀ ní ìsìn, ó máa kú nǹkan bíi 5,300.
Ok, ẹ máa send 10,000, 10,000 yẹn á wà fún oúnjẹ tí ọ̀sẹ̀ yìí. Ẹ̀hẹ́n. So àti 10,000 ẹ jẹ́ n tiẹ̀ ṣe ń sìn lójú ẹsẹ̀. So bí mo ṣe ń ṣe yẹn, ẹ máa sọ update nípa bàbá tí wọ́n wà lọ́sípítù fún wa.
Bàbá tí
Torí òrùn yẹn ni, ẹ má bínú.
Bàbá tó wà ní hospital, àwọn ohun tí dókítà sọ lórí ọ̀rọ̀ wọn nísìnyí ni pé wọ́n máa ṣe surgery fún wọn ni, but wọn ì tí ì sọ àwọn procedure tí Tó máa follow, but wọ́n ní kinní kan gbé sí wọn lẹ́sẹ̀ yẹn pé kọ́kàn sì jẹ́ kí for sometimes ní kán fi kọ́kọ́ wo bí ibẹ̀, but doctor ti sọ ohun tí ibi tí ọ̀rọ̀ ń lọ, but àwọn ibi tí challenges wà ní àwọn tí wọ́n ń bá wọn dúró tì wọ́n torí.
tó máa follow. Ẹ má bínú, kí lorúkọ báńkì?
Polaris.
Ẹ pè account number yẹn.
101.
MDT Clearing Freight and Logistics.
Kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
So nípa bàbá.
Àwọn challenges ta ní o ní pé ẹnìkan tí ó ń bá wa dúró ń bí báyìí, ó tiẹ̀ because mo lè àwọn conversation àwọn matron yẹn lọ́hùn ní pé ó máa ń pẹ́ kó tó dé, but wọ́n ṣáà àti ẹni tó jẹ́ bí SCR officer wa ti sọ̀rọ̀, torí reason ni pé ẹni tó wà lọ́hùn tí yẹn máa ń ṣiṣẹ́ lálẹ́, 1,500 ló ń gbà, but òun náà wá ń 1,000 la máa ń fún un, but tó ṣáà máa wá ń padà lament wípé tóun bá ti wọ mọ́tò 600 nínú ẹ̀, kò sí nǹkan kan tí òun náà dẹ̀ ní family. But títí di àná ṣá, 1,000 ni wọ́n ṣì ń fún wọn kàn máa.
1,000 per day.
Per day. A máa san fún bóyá bíi 5
days.
Nǹkan tí Ó jẹ́ 5,000 lọ́wọ́ tó wá ṣe máa ń ṣe fún òun àtẹnitọ̀hún nìyẹn.
Ó jẹ́ 5,000.
Ẹni tọ̀hún yẹn 1,500 nìyẹn nígbà tí ò
Tí ò dín.
Alẹ́ dẹ̀ lòun take care.
Ìyẹn because ìyẹn ń ṣiṣẹ́ ń bẹ̀ ni. Even láti ń bá àwọn doctor yẹn gan sọ, àwọn matron yẹn, pé bóyá wọ́n lè bá wa wá kí ẹ̀ tó wà ní tòsí ń bẹ̀. Ó kàn máa jẹ́ bóyá ọjọ́ tèmi bá ráyè, tèmi bá lọ, bóyá within 2-3 days, tí ẹlòmíì náà bá ráyè tó bá lọ, bí irú SCR officer yẹn náà tóun náà bá lọ, á jẹ́ pé bóyá máa ṣọ́ọ̀bù lẹ̀ débi tó jẹ́ pé ẹnìkan á ṣáà débẹ̀ ṣá ní ọjọ́ kan tá a fi máa mọ update. Nígbà tó bá dẹ̀ ti ní nọ́mbà gbogbo àná lọ́wọ́, because láyé ẹnu ọjọ́ 3 yìí pẹ̀lú gbogbo ẹ̀ náà ṣe rí ni, ṣùgbọ́n àṣà àṣì débẹ̀ lójoojúmọ́ náà ṣá.
Ok, so tá bá ti gbọ́
Ẹni tó ń ṣe daycare, ó ní ìdíwọ́ mọ́ ni.
Ó ní ìdòwò, máa send owó sí i àfẹ́ fún àwọn. So 20,000 ló kù tí máa fún àwọn. Ẹ jẹ́ máa fi 20,000 síbẹ̀ yẹn, so ó jẹ́ 40,000 tí máa send sí yín lórí yẹn. So
Ṣọ́kọ́ kán wá bẹ̀rẹ̀ sí fún dayman yẹn ní 1,500 so that a lè máa ṣiṣẹ́ yẹn dáadáa.
So mo dẹ̀ mọ̀ pé kó tó tán, ẹ ṣáà máa carry me along. Mo kó tó tán, Ọlọ́run ti ṣèyanu.
Àmín, Jésù.
So báwo ni bàbá ṣe ń jẹun báyìí?
Wọ́n torí inú owó ta deposit ń gbà yẹn, owó dà ìkan fún wọn lóúnjẹ nínú ẹ̀ pẹ̀lú 57,000, but mi ò wá mọ specific oye tí owó oúnjẹ jẹ́, but bàbá kan máa ń complain gbà mí pé oúnjẹ yẹn ò tó, but owó mi tó bá wà lọ́wọ́ wọn, bóyá ní tó bá fún wa lówó yẹn tá a bá pín, a máa ń try láti kó fún wọn. Nínú owó mi tó bá wà lọ́wọ́ wọn, máa fi wọn ní Oúnjẹ àwọn nǹkan tí mo rántí ní.
oúnjẹ.
Ok, màá kú pajú ẹ̀ dé 50,000. So
Màá fáwọn 10,000.
20,000 yẹn, ẹ máa bẹ́ẹ̀ ṣe máa fún.
Àti ẹni fún wọn at the same time tó jẹ́ pé bóyá 10,000. Ok, màá fún bàbá ní 9,000, màá fún ẹni tí bí ní 10,500 owó iṣẹ́ ọjọ́ 7, màá fún ẹni tí bí náà ní 10,500 owó iṣẹ́ ọjọ́ 7. A lè.
Ẹ jẹ́ kí n tún retry another bank yẹn náà, bóyá ó máa lọ sìn.
Kí n tún ṣe lọ́wọ́ kan kí ọkàn mi kúrò ńbẹ̀.
Ọmọ ìyá dada, ìyá dada.
Àwọn ọmọ yìí ò wọ́n, àwọn ọmọ lọ tó ń lọ sìn báyìí.
Ò ní lọ tọrọ owó mọ́. Wọ́n ní tó bá ti lọ tọrọ owó, wọ́n máa lé ẹ jáde o. Ṣó fẹ́ kọ́ lé ẹ jáde? O ò fẹ́. Má lọ tọrọ owó mọ́. O ti gbọ́? Ṣó o gbọ́ mi? O ti sọ pé o gbọ́ báyìí o. Yé dójú ti bàbá prophet o. Yé dójú tì wọ́n o. Wòlíì ni wọ́n o. Bóyá wọ́n gan ló jẹ́ kọ́lọ́run bá wọn sọ̀rọ̀ dáadáa. Yé lọ tọrọ owó mọ́. Yé lọ ṣe bára.
Kí wòlíì lè mọ gbóhùn dáadáa clearly.
Kí wòlíì lè Gbóhùn Ọlọ́run.
Mọ gbóhùn Ọlọ́run clearly. Ah, kí ló ṣẹlẹ̀?
Network can be not.
Ọ̀dọ́ receipt wà ńbẹ̀. Ok, 10,000 àkọ́kọ́ ti wọlé. 50,000 mo ṣe ń sìn o. So ó jẹ́ 60,000 bẹ́yẹn. So
20,000 Owó oṣù.
fún àǹtí. 10,000 fún oúnjẹ ọ̀sẹ̀ yìí.
21,000 fún àwọn kíára. 9,000 fún
Fún bàbá. Ó wá máa kù 10,000 bẹ́yẹn, àbí? 60,000 lápapọ̀, 50 mo ṣe ń sìn.
30.
Ok, ó ti pé àbí?
Bí 20, 10.
30 right. 30 náà nìyẹn náà.
Ok, 30, 30. Ok, 60. Ah.
9 fún bàbá Ọ̀yọ́.
Ok, ó ti pé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Tó bá ti lè bá wa kí bàbá kí wọ́n fara lẹ̀. Bá ṣe ń lọ.
Ṣé kí n pe ẹni tó wà ń bẹ̀ yẹn kẹ́yìn náà kẹ́ bó kàn jẹ́ pé
Ibi tó ń tọ́jú wọn yẹn àbí? Ẹ pè, ẹ pè.
Máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongo jí o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, agbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára púpọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Wọ́n sọ nǹkan fún mi ńsìn. Wọ́n ní ẹsẹ̀ ń worry yín. Báwo ló ṣe ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Ó ń pè ní egbò tó dẹ̀ wà níbẹ̀ yẹn ṣe dé egbò yẹn ló.
Egbò wà ńbẹ̀. Ike igi lẹ́yìn náà fi sẹ́sẹ̀ yẹn àbí?
Irọ́, kò sí igi ńbẹ̀.
Kí ló fa wound yẹn?
Àtìgbà tí wọ́n ti ṣiṣẹ́ abẹ ńbẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So wọ́n ti ṣe abẹ ńbẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Wọ́n ti ṣiṣẹ́ abẹ ńbẹ̀ yẹn. Wọ́n ṣe ni ó ti jiná tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣe ló tún padà.
Mr. Jimoh, editor ló sọ pé ẹsẹ̀ ń dùn bọ̀dá yìí, wọ́n á ń béèrè pé.
Òun náà ti mọ̀ pé kò sí solution kankan ju kí wọ́n gé ẹsẹ̀ yẹn lọ.
Kí wọ́n gé ẹsẹ̀?
Òun fún ara ẹ̀ náà ti mọ̀ kò sí ọ̀rọ̀ pé bóyá à ń fi kinní bò náà kọ̀, torí 2000 and kinní náà ti sọ fún wọn bẹ̀, nǹkan bí 2010 náà ti ṣàlàyé fún pé wọ́n máa gé e ni. Bọ̀ bó sì ṣe fi ń rìn òun bọ̀ dóò náà, ó máa máa take pain pẹ̀lú ẹ̀, torí òun náà kò fẹ́ gbà nígbà yẹn, but gbogbo ohun tó wà nínú ẹsẹ̀ pátápátá ló ti kú. Egbò tó dẹ̀ wá wà ńbẹ̀ yẹn kò sí bó ṣe fẹ́ ṣe, torí orí egungun yẹn ló ń Ló fi ń tẹ̀lẹ̀.
Ló fi ń tẹ̀lẹ̀.
Kò jẹ́ kó jiná.
Ọlọ́run. Kí ni solution?
Ọ̀dọ̀ ẹ̀ ní Àwọn medical line wọ́n ti ṣàlàyé gbogbo ẹ̀ fóun tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ni solution?
Torí Dr. Ṣọwọlé ló ṣàlàyé yẹn fún mi ńgbà yẹn.
Wípé wọ́n máa gé ẹsẹ̀.
So ọdún náà ńgbà yẹn lọ́hùn, mi ì fẹ́ gbà lóòótọ́. Àmọ́ ńgbà tí mo wá débẹ̀, ó wá ní nǹkan tó wá sọ fún mi jọ ni pé ó ní stage tí ẹsẹ̀ yẹn máa dé kó tó di pé àwọn lè sọ pé àwọn máa gé.
Gé.
Pé kò tí ì dé stage yẹn.
Ìyẹn ń gbà yẹn.
Ẹ lọ́wọ́ bá mi.
So nǹkan tó ń sọ fún mi ńgbà yẹn.
Tó ti wá dé stage tán máa gé báyìí ní báyìí?
Ẹ mi tí ìwà lè sọ bóyá ó ti dé stage yẹn.
Ẹ
Ó sì ń pè mí ṣá.
Ṣe rí ìgbà yẹn, ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní group.
Ṣé ti lọ sọ́ọ̀sì?
Òun àti ẹnìkan, wọ́n ń pe ẹni yẹn ní Bàbá Bídèmí. Wọ́n ti sọ fún ìyẹn from 2006 wípé ẹsẹ̀ yẹn ò lè healed, ó dẹ̀ máa tún ní pains sí ni, ó dẹ̀ máa tún bàjẹ́ sí ni. But ìgbà tóun dé, òun bó ṣe sọ kò bára dé, kò sẹ́ni tó bára dé fún ìgbà tán bá ní kán gé, kò sẹ́ni tó bára dé fún ìgbà tán bá ní kán gé ẹsẹ̀. But tó bá ti kọjá step tí ohun ìgbà táwọn wá sọ fún wọn, torí àwọn team kan wá láti kinní gbà yẹn, láti bí India gbà yẹn náà fi ní wọ́n máa ṣiṣẹ́ yẹn. Wọ́n ti àwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́ ṣe operation yẹn fún, but gbogbo bọ́n ṣe sọ tí àwọn ò gbà, òun ló fi mú Dr. Ṣówọlé. Dr. Ṣówọlé yẹn, mo ṣàlàyé pé ó ní access.
Access, ẹ sọ bẹ́ẹ̀.
Òun kìíní láǹtòrò náà ti ṣiṣẹ́. Wọ́n dẹ̀ jẹ́ bóyá bí ẹni tó yẹ pé bóyá from the láti kékeré wọn ló jẹ́ hansen kìíní ni wọ́n deal pẹ̀lú, tó fi jẹ́ pé whatsoever tá bá in terms of medical, ọ̀dọ̀ wọn la máa ń lọ tó wọ́n mọ̀ nípa.
Wọ́n tọ́jú.
But ìgbà tí ìbínú wípé àwọn ti sọ fún yín gbà yẹn ni wọ́n fi dá gbogbo àwọn méjèèjì padà, torí àwọn méjèèjì fẹ́ ṣe papọ̀ ńgbà tó yá ni. Ìgbà tó ń rí pains yẹn nìyẹn fi sọ fún wọn pé ẹ lọ jókòó. Ó tiẹ̀ ní wọ́n ní kán gbẹ ẹnìkejì yẹn sórí bẹ́ẹ̀dì ni, pé kò tó time tí àwọn máa ṣe ìyẹn ni wípé ìbínú wípé ìgbà tó yẹ kí wọ́n ti ṣe ìgbà yẹn dẹ̀ ni. Ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé wọ́n ní kán ṣe, wọ́n á provide prosthesis fún wọn. Ìránṣẹ́ mọ̀ lóòótọ́ bí mo ṣe máa ń sọ wọ́n, àwọn èèyàn máa ń sọ pé ní ìlú afọ́jú, bíi kí gbogbo èèyàn náà fọ́ lójú ni. Torí mi ni example tó ń mú wá wá fi hàn gbogbo wọn.
Bá ṣe gé ẹsẹ̀ tí yín náà nìyẹn.
pé Wọ́n ti àwọn ti gẹ́sẹ̀ sọ̀dọ̀ tèmi láti 2002, but ìgbà tán wá ní kán wo ẹsẹ̀ mi, èwo ni wọ́n gé nínú ẹ̀? The process tí mo lò ń gbà yẹn, wọ́n fi gbogbo ẹ̀ dá mọ̀. But ṣé wọn kò sẹ́ni tó fẹ́ bá lára dé láì kí n ṣe pé ó ti dé bí ojú ikú. Ohun tó ń ṣẹlẹ̀ gangan sórí ọ̀rọ̀ wọn nìyẹn. But ìgbà tí ó dẹ̀ dìpá àwọn gan máa wá ní àwọn ti succumb, kò sẹ́ni tó ṣetán àti fẹ́ ṣe mọ́.
Inú ìnira náà wá wà báyìí pẹ̀lẹ́sẹ̀ yìí.
Òun ló mọ bó ṣe ń, bóyá òun ṣé oògùn ló fi ń gbé àbí.
Oògùn náà ni máa.
Torí mi ò tó mo mọ̀ pé Kò ń ṣe ohun tí ó bára dé pẹ̀lú bó ṣe ń.
Oògùn lẹ ń lò. Ẹ kọ́ lọ sí hospital ńsìn, nǹkan tó bá ní bó bá ṣe jẹ́, Mr. Jimoh fún alábọ̀ ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́.
Lọ general hospital.
Ẹ lọ sí general hospital ẹ.
Tẹlómi yẹ̀ wò, tẹlómi bá ti wò ohun tí yẹn bá sọ, a lè wá padà sọ́dọ̀ Dr. Ṣówọlé, káwá jọ ọmọ ọ̀tá lè ṣe.
Ṣé ẹ ti get ẹ?
Ẹ pẹ̀lẹ́.
My God.
Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ ìṣẹ̀dá tó lè ṣe àmì láti òní lọ, gbogbo ogun tó lòní láṣeyọrí, lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó dànù. Ọ̀dájú ìkà ènìyàn tó lòun ní jẹ́ kó nísinmi láyé, ọ̀dájú ìkà ènìyàn tí ń fogún jàyàn má tógo rẹ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mẹ́. Oh my God, tó lè ṣàmẹ́ láti òní yìí lọ, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ pé ìran ògo rẹ ò ní ṣẹ, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mẹ́. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa ní kí ló ń là kọjá tó o ti gbàdúrà lé lórí, tó o ti gbààwẹ̀, tó o ti lórí òkè, tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ní kí n sọ fún ọ wípé o ọ̀nà àbáyọ wà fún ọ, ọ̀nà àbáyọ wà fún ọ. Wòmísà, má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rọ̀ ẹ́. Òótọ́ o lè ti káàkiri, òótọ́ o lè ti gbàwẹ̀, òótọ́ o lè rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Olúwa wá rán mi sí ọ. Olúwa nítorí pò tí bá wòlíì rẹ pàdé, òun ló fi dàbí wípé kò tí sí ọ̀nà àbáyọ. Olúwa ní kò jẹ́ àjọ gbàdúrà papọ̀. Wòmísà, àṣírí ogun tó ń jà ọ́ ni wọn ò tí ì rí tí ò fi tí sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ iṣọ́nà fún yín, ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀ kí n wádìí àṣírí ogun tó ń jà yín ká lè mọ ọ̀nà àbáyọ. Oh my God, ẹnìkan máa ṣàmì. Ogun tó lóhùn ní jẹ́ kó nísinmi, lórúkọ Jésù, ilẹ̀ kó gbé wọn mẹ́. Gbogbo ogun tó fi ayé rẹ sínú àhámọ́, ogun tó ní kó má láṣeyọrí, ogun tó ní kó má lákòjọ, Ogun tó ní kó máa lọ ilé ẹjọ́ ní gbogbo ìgbà, ogun tó ní kó bímọ kó dààmú lórí ọmọ, ogun tó ń jà ìgbéyàwó rẹ, ogun tó ní kó má ní ìwé ìgbélù, ogun tó ní kó má rí físà gbà, Olúwa ní kó jájọ gbàdúrà lé lórí o. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a bá jọ gbà, lórúkọ Jésù, wà ní testimony. Orúkọ mi ní Prophet Ṣọlọ Táíwò, tí mo wà ní orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.